Ìwé Máàkù orí 14, ẹsẹ̀ 53 títí dé 65. Máàkù orí 14, ẹsẹ̀ 53 títí dé 65. Wọ́n mú Jésù lọ sí ilé olórí àlùfáà. Gbogbo àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà Júù àti àwọn olùkọ́ òfin wọn péjọ síbẹ̀. Pétérù tẹ̀lé Jésù lókèèrè, ó sì yọ́ wọ inú àgbàlá olórí àlùfáà, ó sì jókòó pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ̀, ó ń yáná. Bí ó ti ń ṣe èyí lọ́wọ́, àwọn olórí àlùfáà àti gbogbo ìgbìmọ̀ ilé ẹjọ́ tí ó ga jùlọ ń wá ẹni tí yóò jẹ́rìí èké sí Jésù, èyí tí ó jọjú dáadáa láti lè dá lẹ́jọ́ ikú fún un, láti lè dájọ́ ikú fún un, ṣùgbọ́n wọn kò rí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí wọn ni kò bá ara wọn mu. Níkẹyìn àwọn kan dìde, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́rìí èké sí i. Wọ́n ní, a gbọ́ tí ó wí pé èmi yóò wó tẹ́ḿpìlì tí ẹ fi ọwọ́ kọ́ yìí. Nígbà tí yóò bá sì fi di ọjọ́ kẹta, èmi yóò kọ́ òmíràn tí a kò fi ọwọ́ ènìyàn kọ́. Síbẹ̀ ẹ̀rí wọn kò dọ́gba. Nígbà náà ni àlùfáà àgbà dìde, ó bọ́ síwájú, ó sì bẹ̀rẹ̀ sí bi Jésù léèrè. Ó ní, ṣé o kò ní fèsì sí ẹ̀sùn tí wọ́n fi sùn ọ́? Kí ni ìwọ gan-an ní sọ fúnra rẹ? Ṣùgbọ́n Jésù dákẹ́. Olórí àlùfáà tún bi lẹ́ẹ̀kan sí i, ó ní, ṣé ìwọ ni Kristi náà, ọmọ Olúwa? Jésù wá dá wọn ní, èmi ni o, èmi ni. Ẹ̀yin yóò sì rí ọmọ ènìyàn tí yóò jókòó lọ́wọ́ ọ̀tún agbára. Ẹ̀yin yóò sùn tí rí ọmọ ènìyàn tí ó ń bọ̀ láti inú àwọsánmọ̀ ojú ọ̀run. Nígbà náà ni olórí àlùfáà fa aṣọ rẹ̀ ya, ó ní, kí ló tún kù tí a ń wá? Kí ni a tún wá ẹlẹ́rìí fún? Ẹ̀yin fúnra yín ti gbọ́ ọ̀rọ̀ òdì tí ó sọ. Kí ni ẹ rò pé ó tọ́ kí a ṣe? Gbogbo wọn sì dáhùn wípé ó jẹ̀bi ikú. Àwọn kan sì bẹ̀rẹ̀ sí tu itọ́ sí i lára. Wọ́n dì í lójú, wọ́n ń gbá lẹ́sẹ̀ẹ́ lójú, wọ́n sì ń fi wọ́n fi ṣẹlẹ́yà pé sọ tẹ́lẹ̀. Àwọn olùṣọ́ sì ń fi àtẹ́lẹwọ́ wọn gbá a lójú. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí ni mo wòye wípé kó jẹ́ ẹlẹ́rìí èké, ẹlẹ́rìí èké, ẹlẹ́rìí èké tàbí onídàájọ́ èké, nítorí pé ìkan náà ni méjèèjì. Ẹ rí ibi tí a kà yìí, wọ́n ní Jésù lọ sọ́dọ̀ àwọn olórí àlùfáà, àwọn olórí àlùfáà àti àwọn àgbààgbà Júù àti àwọn olùkọ́ òfin péjọ. Ẹ wá mọ ohun tó pààyàn lẹ́rìn ni pé wọ́n ti mú Jésù dọ́dọ̀ wọn tán kán tó máa wẹ́lẹ́rìí. Ẹni bí kò sáà mọ̀ wípé àlàfo máa ń ṣí sílẹ̀ fóun. Ẹ mọ̀ pé ojú ẹni bí máa ń dí débi wípé kò mọ̀ pé nínú ọ̀rọ̀ tó máa sọ àti ìwà tó máa wù, òun náà ni ó fàṣírí bó ṣe jẹ́ hàn. Ẹjọ́ sán máa ń gbé ènìyàn délé ẹjọ́ tán kán tó máa béèrè ẹlẹ́rìí ni pé ẹjọ́ kí ló ṣe o, káwa máa wò pé ẹni sùúrù àti ìmọ̀ nǹkan tó ṣe o, ẹjá béèrè lọ́wọ́ àwọn èèyàn. Ṣé bí n tó bá fi gbéyàn délé ẹjọ́ ó ti dáràn kan ni, a sọ pé ẹni ó pànìyàn ni o. Ṣùgbọ́n gbà tán gbé Jésù débẹ̀, wọn àmọ́ tán fẹ́ wí. Wọn àmọ́ tán wí, wọn kàn á béèrè, ẹ̀yin èèyàn kí lẹ rí sọ̀rọ̀ yìí o. Wọn àmọ́ nǹkan tán lè wí. Ẹlẹ́rìí èké, ọ̀rọ̀ wọn yìí ṣàjọra wọn. Ọ̀rọ̀ wọn jọra wọn. Ọ̀tọ̀ ní tá sọ fún, ọ̀tọ̀ ní tá gbé jáde, nítorí pé ohun tí ò bá ti ṣe òótọ́ ọ̀rọ̀, kò lè lọ gérégé, kò lè lọ déédéé, kò lè lọ déédéé. Ẹ̀rí Bíbélì sọ wípé wọ́n bẹ̀rẹ̀ sí í wá àwọn tí ó jẹ́rìí èké sí Jésù. Ẹ sì rí i pé wọ́n mọ̀ọ́mọ̀ ń wá ẹni tí ó jẹ́rìí èké sí ni. Bọ́bá tẹ̀ wá lẹ́ni tó fẹ́ jẹ́rìí gidi gan náà, wọ́n ṣáà lè rí. Mo ń wòye pé a sì ń bọ̀ níbi Pétérù tó ń yáná o.
Nítorí pé bóyá àbátẹ̀ rí òun gẹ́gẹ́ bí ẹlẹ́rìí òdodo, ṣùgbọ́n níbi tá a wà yìí, ohun tí wọ́n ń wò ni pé wọ́n ń wo ẹni tí ó jẹ́rìí èké. Wọ́n sì wá títí wọ́n rí. Kí wá ní làlà kókó fẹ̀fẹ̀ tán fi lọ mú Jésù nígbà tí ò nídìí kan? Abẹ́yìn náà òró ni pé olóòmọ abáyànjà wọ́n wá godó ni wọ́n gbede òní òòtẹ́ mọ nǹkan tó ṣe náà, ò mọ ohun tó ṣe náà. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ rírùn ni. Wọ́n ṣáà ń sọ lọ sọ́bọ̀. Ẹlẹ́nìkan á dìde, ó ní ẹ ohun tó ń gbọ́ ni pé ó lóun á wó tẹ́ḿpìlì, ó lóun á tún un kọ́. Ẹ só ti wó ni ẹjọ́ sá máa múyàn lẹ́lẹ́jọ́ lórí ohun tó ń rò pó fẹ́ ṣe, pé ẹjọ́ sà, ẹ ọkùnrin mo mú wá sílé ẹjọ́ nítorí ó sọ wípé òun máa wó lé mi, òun máa bá mi tún un kọ́. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ rírùn ni? Ṣùgbọ́n kì í sọ̀rọ̀ rírùn níbi tán bá ti ń wá àyàn. Nígbà tí wọ́n lọ sọ fún ọba Bábílónì pé báwa ṣe òfin, nígbà tán wo Dáníẹ́lì títí tí wọ́n rí ibi tán ti lè mú, wọ́n ní ṣe òfin kẹ́nikẹ́ni má ṣe gbàdúrà sọlọ́run mi. Ẹ̀ sàn wàá rò pé àdúrà dandan gbangba ni. A lè gbàdúrà nínú ọkàn, a lè fẹnu sọ̀rọ̀ àdúrà. Àdúrà kì í ṣègbà tá a bá pariwo, ṣùgbọ́n tí ẹlẹ́rìí èké bá ń wá nǹkan, kò sí tí wọ́n lè wò, kò sí nǹkan tí wọ́n lè sọ. Tí a bá ń wá ìṣubú èèyàn, a máa sọ lọ́wọ́ lẹ́sẹ̀ ni. Ẹ sì rí i pé ẹni tó bá jẹ́lẹ́rìí èké kì í nísinmi, nítorí pé ọ̀nà tí ó fi mú ẹni yẹn ni ó máa wò, kò sì ní rí. Wọ́n dẹ páńpẹ́ sílẹ̀, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ò sáà ní kó sínú ẹ̀. Ẹ̀ lólórí àlùfáà bá wá bẹ̀rẹ̀ iṣẹ́ fúnra ẹ̀ nígbà tó rí i pé ọ̀rọ̀ yẹn ò fẹ́ wọ̀. Ẹ̀ tẹ́ ẹ gbọ́ náà, ṣé wọ̀ ni Kristi, ṣé wọ̀ lọmọ Ọlọ́run tòótọ́? Jésù ni ẹ ti ń sọ̀rọ̀ bọ̀ látàárọ̀, mi ò dáhùn, èmi ni o. Ẹ sì ohun tó tún máa yà lẹ́nu ni pé ẹ ti padà rí mi ọmọ Ọlọ́run. Ó ti ń bọ̀ láti inú àwọsánmọ̀. Lólórí adájọ́ fúnra ẹ bá má sọ ló fà yà. Ẹ gbọ́ bó lẹ́jọ́ ṣe ń dùnyàn tó jẹ́ ìhòhò lèèyàn ń bọ́ sí nítorí pé ó fẹ́ dájọ́. Bó lẹ́jọ́ ẹ̀ bá ṣe dùnyàn tó jẹ́ pé n tí ó kàn ní pé aṣọ ìdájọ́ ẹ̀, aṣọ oyè tó fi jó àtẹ̀yẹ gbà, tó lọ, tó fọjọ́ orí gbà, tó ti lo iye ọdún, àìmọye ọdún kó tó gbà, ó kàn fàyọ pẹ́rẹ́. Ìsẹ́yìn náà rí wípé ẹlẹ́rìí èké àtonídàájọ́ èké wọ́n ní ẹsẹ̀. Ṣùgbọ́n ṣe rí nǹkan tí mo rí ni wípé tí òdodo bá ti ṣubú, olódodo ò lè ráàyè ní ìdúró. Èmi kàn máa ń wòye wípé ayé tí a wà yìí fún àwọn ọmọ Ọlọ́run, ayé tí a gbọ́dọ̀ máa gbàdúrà ni wípé ká má bọ́ sínú ìkẹkùn Sátánì, nítorí pé Sátánì ò ní nǹkan tó fi fẹ́ fẹjọ́ wa sùn. Ṣùgbọ́n tó bá jẹ́ inú ayé ni a wà níbi tí òdodo ti ṣubú, kò sí nǹkan tí wọ́n sọ tá ò ní gbà. Ẹ máa wọlé àwọn ilé ẹjọ́ wa. Àwọn nǹkan míì máa ń pa mí lẹ́rìn nígbà tí n bá rí olóṣèlú tó jí owó, wọ́n á ní wọ́n sì jí mílíọ̀nù 30, mílíọ̀nù bílíọ̀nù 30, wọ́n á ní wọ́n sì fún lẹ́wọ̀n oṣù 6. Ẹnìkan sì lọ jádìyẹ, wọ́n ní kó lọ ẹ̀wọ̀n ọdún 10. Ẹ bófin ilé ayé ṣe rí nìyẹn. Gbogbo wa là á dìbò, là á mọ ibi tí ìbò tẹ̀ sí. Ṣùgbọ́n adájọ́ yóò dájọ́, yóò sọ wípé bẹ́ẹ̀ kọ́ lórí kí la fẹ́ ṣe. Adájọ́ èké, nígbà tí òdodo bá ti ṣubú, àwọn èèyàn ò ní lókun láti sọ òtítọ́ mọ́. Ohun tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run di nǹkan míì ní, nítorí pé nígbà tá a bá wò pé ó dàbí pé irọ́ ló ń jọba, àfi káwọn náà tẹ̀lé rọ̀ táwọn bá fẹ́ ráyé gbé. Ìyẹn ò tẹ̀ kúkú ń ṣàfojúsùn mi. Àfojúsùn tèmi lénìí ni pé ṣé ìwọ ìṣẹlẹ́rìí èké? Ẹni tí ó bá ti jẹ́ ẹlẹ́rìí èké, ọ̀rọ̀ àṣìṣe nínú ayé ẹlòmíì ni ó máa wò. Ọ̀rọ̀ àṣìṣe tó sì ń sọ lójú ara ẹ̀ ọ̀rọ̀ ńlá ni, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ tó nítumọ̀. Ẹ máa wo nǹkan. Mo máa ń fi àwọn kan rẹ́rìn nígbà tán bá náà ń bá yàn jà, àwọn tó wà nínú ẹgbẹ́ òkùnkùn.
Wọ́n ní ìyá lágbájá o, ẹjọ́ ta ló mú wá? Alẹ́ lọ ẹjọ́ lágbájá ni o. Kí ló ṣe fún ẹ? Á ló ń kiri ọ̀gẹ̀dẹ̀, ó sì kọjá wájú ilé òun, kò tẹ̀ ní ìyá lágbájá, ẹ gbọ̀gẹ̀dẹ̀ kẹ́ jẹ. Làwọn ẹgbẹ́ ẹ̀ náà ní kí ló fẹ́ ká ṣe fún wa? Ní tẹ́ fẹ́ ṣe fún báyìí ni pé ẹ bá mi pa ẹ. Èmi máa ń wòye wípé sórí wọn ò pé ni, toró yẹ kán bí léèrè wípé ṣé wọ́n ló gbọ́gẹ̀dẹ̀ lé lórí? Ṣé wọ́n ló fún lówó tó fi rọ̀gẹ̀dẹ̀? Ṣé ńgbà tó ń kiri ọ̀gẹ̀dẹ̀ lọ, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ó fẹ́ rọ̀gẹ̀dẹ̀ o? Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé orí èké ni wọ́n dúró lé lórí, dandan ni kán ṣèdájọ́ èké, dandan ni kán dúró lórí èké. Sórí èké kọ́ làwa náà dúró lé? Ṣé n tí kìí ṣe tiwa kọ́ là ń jìjà láti gbà? Sórí èké kọ́ la dúró lé lórí? Ṣé a ò pe àwa náà láti jẹ́rìí èké? Sọ́wọ́ wa mọ́, sáyé wa mọ́, nítorí pé òun wápò, ó jẹ́rìí èké sí èèyàn, nítorí pé òun wá ojú rere, ó sọ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́rìí èké, ẹlẹ́rìí èké ò sì lójú, kò lọ́jọ́ ọ̀la o. Àfi ká yí padà o, nítorí pé ẹlẹ́rìí èké adani ni wọ́n máa ń pè é, kì í sì jẹ́ kéèyàn lọ́kàn tara rẹ̀. Irú èèyàn wo ni wá? Ṣé ọmọ Ọlọ́run tòótọ́ ni wá àbẹ́lẹ́rìí èké? Ṣé ọmọ Ọlọ́run tòótọ́? Nítorí pé o fẹ́ jẹ́ nǹkan kan, wo bó ṣe ń bẹ nìyẹn jẹ́ láìsí ń bẹ̀. Ṣùgbọ́n nígbà tó bá rí, àjọ ń rẹ́rìn náà ni, àjọjọ́ àjọ ń yọ̀ ni. Ṣáà ìṣẹ̀lẹ̀rí èké. Ṣé Jésù ti gbà wá? Ṣáà ti dẹni ọ̀tọ̀? Ẹni tó ń fẹjọ́ ẹ̀sùn kiri tó ní kán má jẹ́ kó kán gbọ́ pé wọ́n ló wá sọ, sọ̀rọ̀ gidi nípa ẹ̀ ló sì sọ. Ṣé ohun gbogbo tá a máa ń sọ nípa èèyàn lẹ́yìn rẹ̀ ló jẹ́ tòótọ́? Ẹ̀rí èké máa ń rán ọmọ ẹnì kejì lórí igi àgbélébùú ni o. Ṣùgbọ́n àwa tá a rán lọ náà, ẹ má jẹ́ ká rò pa nísinmi o. Ẹ̀rí èké máa ń rán ọmọ ẹnì kejì sínú ọ̀gbun ni, nítorí pé lójú ènìyàn òun ni ẹlẹ́ṣẹ̀ jùlọ, ó ti sọ ohun tó burú jùlọ, nítorí pé ẹni tí wọ́n ń wò láti jẹ́rìí ẹ̀ náà ló ń sọ wípé òun ò mọ̀ nǹkan kan sí i. Lóòótọ́ ni yóò jẹ́ ìyà ẹ̀ o, ṣùgbọ́n ìyà tiwa náà bẹ lọ́wọ́ Ọlọ́run. Léni a lè bẹ Ọlọ́run láti ṣe ìrònúpìwàdà o. A lè bẹ Ọlọ́run pé kó ràn wá lọ́wọ́ láti ronúpìwàdà nínú gbogbo ẹ̀rí èké. A ti fi ẹ̀rí èké, a ti fi rán ẹlòmíì lọ ẹ̀wọ̀n, a ti fi ẹ̀rí èké, a ti fi gbapò lọ́wọ́ ẹ̀, a ti fi ẹ̀rí èké, a ti fi gba aya lọ́wọ́ ẹ̀, a ti fi ẹ̀rí èké, a ti lò, a tẹ̀ ti gba ìwé èsì ìdánwò ẹlòmíì, a ti gbé tiwa síbẹ̀, nítorí pé a ò fẹ́ kó jẹ́ nǹkan kan. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run pé kó jọ̀ọ́ nínú àánú rẹ̀, kó ṣe àánú fún wa, kó ṣe ojú rere fún wa, kó ràn wá lọ́wọ́, kó má jẹ́ àdìdàkudà. Olúwa jọ̀ọ́, a bẹ̀ ọ́ pé kó ran ayé wa lọ́wọ́, ká má dẹlẹ́rìí èké o. Onídàájọ́ àìṣẹ̀tọ́, ran ayé wa lọ́wọ́ Ọlọ́run o, kó má jẹ́ ọwọ́ yín la ó ti jẹ̀yà. Olúwa fún wa ní ìrònúpìwàdà nítòótọ́, ràn wá lọ́wọ́ láti ní ìrònúpìwàdà o. Ràn wá lọ́wọ́ Ọlọ́run o, kí olórí àlùfáà wa kó má ṣe faṣọ iyì rẹ̀ ya, nítorí pé ó ti bẹ̀rẹ̀ sí tẹ́bọ̀ náà ní o. Jésù ràn wá lọ́wọ́ o. Ìrònúpìwàdà tó tọ́ kó jẹ́ ìpín wa. Bẹ́ẹ̀ ni yóò rí Ọlọ́run wa o. Lórúkọ Jésù Olúwa wa, àmín.